Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti Ìjọ Ẹ̀dá Tuntun. Òní Ọjọ́bọ̀, ọjọ́ 16 oṣù kẹrin ọdún 2026. Àkòrí: Àjọṣepọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́. Ìwé orin, orin 340, Mò ń tẹ̀síwájú lọ́nà náà. Ẹ̀kọ́ àkọ́sórí. Àwọn ẹni tí, nítorí ẹ̀mí mi, wọ́n fi ọrùn wọn lélẹ̀ fún àwọn ẹni tí kìí ṣe kìkì èmi nìkan lé ó dúpẹ́, ṣùgbọ́n gbogbo ìjọ láàárín àwọn kèfèrí pẹ̀lú. Ìwé Róòmù orí 16 ẹsẹ̀ 4. Bíbélì kíkà, Ìwé Róòmù orí 16 ẹsẹ̀ 3 dé ẹsẹ̀ 5. Ẹ kí Priscilla àti Aquila, àwọn alábàáṣiṣẹ́ mi nínú Kristi Jésù, àwọn ẹni tí, nítorí ẹ̀mí mi, wọ́n fi ọrùn wọn lélẹ̀ fún àwọn ẹni tí kìí ṣe kìkì èmi nìkan lé ó dúpẹ́, ṣùgbọ́n gbogbo ìjọ láàárín àwọn kèfèrí pẹ̀lú. Ẹ sì kí ìjọ tí ó wà ní ilé wọn. Ẹ kí Epenetu, olùfẹ́ mi ọ̀wọ́n, ẹni tí ń ṣe àkóso àsíá fún Kristi. Ẹ̀kọ́. Àpọ́stélì Pọ́ọ̀lù mọ àjọṣepọ̀ olóòótọ́ ti Priscilla àti Aquila nínú iṣẹ́ ìhìnrere. Ó pè wọ́n ní olùrànlọ́wọ́ rẹ̀ nínú Kristi Jésù. Ó fi hàn pé iṣẹ́ ìránṣẹ́ kìí ṣe ohun tí a gbọ́dọ̀ nìkan ṣe. Iṣẹ́ Ọlọ́run sábà máa ń tẹ̀síwájú nípasẹ̀ ìfọwọ́sowọ́pọ̀ àwọn onígbàgbọ́ tí wọ́n ń ṣàtìlẹ́yìn, tí wọ́n sì ń fúnni ní ìṣírí, tí wọ́n sì ń ṣiṣẹ́ papọ̀ fún ìjọba. Priscilla àti Aquila fi ìfaradà tí ó tayọ hàn nípa fífi ẹ̀mí wọn wéwu fún Pọ́ọ̀lù. Ìrúbọ wọn fi hàn pé àjọṣepọ̀ tòótọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ ní ìgboyà, ìdúróṣinṣin àti ìfẹ́ fún iṣẹ́ ìsìn Kristi. Ilé wọn tún ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ibi ìpàdé fún àwọn onígbàgbọ́. Ó fi hàn bí àwọn ohun èlò lásán bí ilé ṣe lè di ohun èlò fún iṣẹ́ Ọlọ́run. Ìjọ ìṣáájú di alágbára nítorí pé àwọn onígbàgbọ́ múra tán láti ṣiṣẹ́ papọ̀ kí wọ́n sì pín ohun tí wọ́n ní fún ìlọsíwájú ìhìnrere. Bíbélì tẹnumọ́ ìṣọ̀kan àti ìfọwọ́sowọ́pọ̀ láàárín àwọn onígbàgbọ́ léraléra. Ìwé Oníwàásù orí 4 ẹsẹ̀ 9 sọ wípé ẹni méjì sàn ju ẹnìkan lọ nítorí wọ́n ní èrè fún iṣẹ́ wọn. Nígbà tí àwọn Kìrìsìtẹ́nì bá ń ran ara wọn lọ́wọ́ nínú iṣẹ́ ìránṣẹ́, wọ́n di ẹni tí ó múnádóko jù àti ẹni tí ó le koko ní ojú àwọn ìpèníjà. Bákan náà, ìwé Kọ́ríńtì kìíní orí 3 ẹsẹ̀ 9 rán wa létí pé àwọn onígbàgbọ́ jẹ́ alágbàṣe pẹ̀lú Ọlọ́run. Olúkúlùkù ènìyàn ń ṣe ìrànlọ́wọ́ ní ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n gbogbo wọn ń ṣiṣẹ́ sí ète àtọ̀runwá kan náà. Ìbáṣepọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ tún mú kí ìbáṣepọ̀ lágbára láàárín ìjọ. Nígbà tí àwọn onígbàgbọ́ bá ń pín ẹrù, tí wọ́n ń gbàdúrà fún ara wọn, tí wọ́n sì ń ṣiṣẹ́ papọ̀, ìfẹ́ Kristi yóò hàn sí gbogbo ayé. Gẹ́gẹ́ bí Priscilla àti Aquila, a pè wá láti ṣàtìlẹ́yìn fún àwọn ìránṣẹ́ Ọlọ́run kí a sì kópa nínú iṣẹ́ ìhìnrere. Nípasẹ̀ ìṣọ̀kan àti ìfọwọ́sowọ́pọ̀, Ọlọ́run ṣe àwọn ohun ńlá fún ògo rẹ̀. Ẹ̀kọ́ àmúrelé. Iṣẹ́ Ọlọ́run máa ń lágbára sí i nígbà tí àwọn onígbàgbọ́ bá parapọ̀ ní àjọṣepọ̀ olóòótọ́ tí wọ́n sì ń ṣiṣẹ́ papọ̀ fún ìhìnrere. Àdúrà. Olúwa, o ṣeun fún àǹfààní láti ṣiṣẹ́ ní ìjọba rẹ. Ràn mí lọ́wọ́ láti ṣiṣẹ́ pẹ̀lú àwọn ẹlòmíràn pẹ̀lú òtítọ́ àti láti ṣàtìlẹ́yìn fún àwọn tí ń ṣiṣẹ́ nínú ìhìnrere. Fún mi ní ọkàn tí ó mọrírì ìṣọ̀kan, ìfọwọ́sowọ́pọ̀ àti ìfẹ́ ìrúbọ nínú iṣẹ́ ìránṣẹ́. Lo ìgbésí ayé mi láti fún ìjọ rẹ lágbára kí o sì mú iṣẹ́ rẹ tẹ̀síwájú. Àmín. Bíbélì kíkà ní ọdún kan. Ìwé orin Dáfídì orí 96, orí 120, orí 140 dé orí 42. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.